Ìgbọ́ra-ẹni-yé ti ń lọ lórí ẹni tí yóò di Aláàfin tuntun. Láti ìgbà tí Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí, darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022 ní gbogbo ojú ti wà lára Báṣọ̀run ti Ọ̀yọ́, Olóyè Yusuf Ayọ̀ọ́lá, ẹni tó jẹ́ olórí Ọ̀yọ́mèsì, àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tú orúkọ tuntun tẹni tí yóò wà ní ipò Aláàfin Ọ̀yọ́. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ló ń retí ìpinnu Ọ̀yọ́mèsì, àwọn ọmọ ìbílẹ̀ Ọ̀yọ́ àtijọ́ ni wọ́n ń ṣàníyàn jùlọ, wọn kò ní ìdánilójú nípa ohun tí ọjọ́ iwájú yóò jẹ́ fún wọn. Níbẹ̀rẹ̀, kò dín ní 98, 198, àwọn olùdíje tí wọ́n dìtẹ̀ fún ipò Aláàfin yìí nítorí tí ó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí iye àwọn olùdíje náà gé sí 65 àti lẹ́yìn náà ó gé sí 10 nípasẹ̀ Ọ̀yọ́mèsì lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò líle. Èwo nínú àwọn olùdíje 10 ni yóò jáwé olúborí láti di Aláàfin tuntun, èyí ló fa ìbéèrè mílíọ̀nù tó ń béèrè ìdáhùn. Tóyọ̀sí Adéṣínà ló ń jábọ̀ fún iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard.